Ọdún adé ọmọ Adébọ́lá, wọ́n yóò bẹ̀rẹ̀ mo tún bá ṣe tuntun. Ọdún làdé, ọdún làdé. Adé bàbá lọ́rùn, Èdùmàrè kọ́kọ́ rí ìpàdé. Ọdún làdé. Ọlọ́run kọ́kọ́ rí ìpàdé. Ọdún làdé. Ọdún làdé ọmọ Adébọ́lá. Bá ń tọ́jú bàbá létí mi dáadáa. Bá ń tọ́jú oyè ọmọ Adébọ́lá. Tipẹ́tipẹ́ láti jọ wà. Àwọn ọmọ tó ṣe é rú èyí, òní bá bàjẹ́ láíláí. Ọdún ládé máa sàárè kó ṣe. Ọmọlẹ́yìn Jésù Kristi ní ọdún ládé ọmọ Adébọ́lá. Èdùmàrè àbá ẹ̀kúndéró. Ẹni tí ó bá ní bàbá mọ́, táyò bá ní bàbá mọ́, táyò bá ní bàbá mọ́. Àwọn mẹ́rin tí ó mọ̀, àwọn mẹ́rin tí ó mọ̀ kọ́kọ́ wá ní ọ̀dọ́ òun wọn ni. Ṣùgbọ́n ṣá màálù tí ò nírù, Ọlọ́run ọba ló ń bá wọn lóṣìṣì. Ọdún ládé ọmọ Adébọ́lá. Sádùrà àmọ́ mi wá máa wọ̀ ọ́. Sádùrà àmọ́ mi wá máa wọ̀ ọ́. Ọlọ́run adúró tì ẹ́ lókè lókè lóko.